Aláròye máa wí o.
Èyí ni bí odi tí kò lè sọ̀rọ̀ ṣe tan ọmọ ọdún 4 lọ sí kọ̀rọ̀ tó sì fipá bá a láṣepọ̀ nífọ̀. Lóòótọ́ lọkùnrin ẹni ọdún 37 kan Síbọ̀ Zage kò lè sọ̀rọ̀ dáadáa nítorí àìsàn ìgbóná tó rọ̀lú láti kékeré, ṣùgbọ́n kinní abẹ́ ẹ̀ dúró déédéé. Àmọ́ ọ̀nà tó ń gbà lo kinní náà kò dáa. Àbí kíni ká ti pe tàwọn ọmọdé tó ń fipá bá láṣepọ̀ ládùúgbò wọn káàkiri bí ẹranko. Àìmọye ìgbà lọkùnrin ọmọ bíbí ìlú Ẹdó nípínlẹ̀ Benin yìí ti fi ẹgba abẹ́ ẹ̀ na àwọn ọmọ wẹ́wẹ́ ní àdúgbò rẹ̀ nínàkúnà. Ṣùgbọ́n lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kínní ọdún 2025 ní kinní ọ̀hún bu lọ́wọ́ lẹ́yìn tó kó ìbásùn fún ọmọ kan nínú àwọn ọmọ aládùúgbò rẹ̀ tí kò ju ọmọ ọdún 4 péré lọ. Nínú ilé àkọ́kù kan tó wà ládojúkọ ilé ìtura kan tí wọ́n ń pè ní Maria Hotel nílùú Ifọ̀ nípínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́sàn-án gangan ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, lọ́jọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn ọjọ́ Friday ọjọ́ kẹwàá oṣù yìí, láṣírí àgbàyà yìí tó tú. Ṣáájú ni ìyá ọmọdébìnrin náà ti ṣàkíyèsí pé abẹ́ ń dun ọmọ òun níbi tó ti ń wẹ̀ láàárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó lọ lọ́hùn-ún, nígbà tó sì yẹ ara ẹ̀ wò lórí pé àpá wà lójú ara náà. Ṣùgbọ́n lálẹ́ wọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì lọ́mọ náà tó jẹ́wọ́ pé ọkùnrin ọmọ Ìgbò tó ń jẹ́ Ọ̀ságè yìí ló fi kinní ńlá ba òun lábẹ́ jẹ́. Nígbà tó ń fìdí ìròyìn múlẹ̀ fáwọn akọ̀ròyìn, alukoro fúnléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CSP Ọmọlọ́lá Òdútọ́lá sọ pé ìyá ọmọ yìí ló kọ́kọ́ bá wọn lálejò ní tẹ̀sán ọlọ́pàá tó wà nífọ̀. Lọ́jọ́ Ẹtì Friday ọ̀hún kan náà tó fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí ni wọ́n ti mú afurasí ọ̀daràn yìí, a sì ti gbé e lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí tí wọ́n ti ń ṣèwádìí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú fífi ìyà jẹ ọmọdé, ìyẹn anti-human trafficking, lókè Ìléwó ní Abẹ́òkúta níbí tí CSP Bùnmi Aṣọ̀gbọ́n ti ń ṣe olórí wọn láti ṣèwádìí ọ̀rọ̀ náà dunjúdunjú. Ọkùnrin ẹni ọdún 43 náà ti jẹ́wọ́ f'Aláròyé pé lóòótọ́ lòun bá ọmọ ọdún 4 náà láṣepọ̀ nínú ilé àkọ́kù kan tó wà ní òpópónà ilé tí òun ń gbé nílùú Ifọ̀ níbẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ìyẹn kọ́ nígbà àkọ́kọ́ tí mo máa bá ọmọ yẹn láṣepọ̀, ṣùgbọ́n kò tí ì ju ẹ̀ẹ̀mejì péré lọ o. Láìpẹ́ yìí làwọn ọlọ́pàá yóò gbé afurasí ọ̀daràn náà lọ sí kóòtù gẹ́gẹ́ bí CSP Ọmọlọ́lá ṣe fìdí ẹ̀ múlẹ̀ fàkòròyìn wa lọ́fíìsì ẹ̀ lórí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lẹ́lẹ́wẹ̀ẹ́ran nílùú Abẹ́òkúta. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.
Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.